Teachers for Kids.
Báwo ni? Báwo ni? Báwo ni? Ṣé dáadáa ni? Báwo ni? Ṣé dáadáa ni? Báwo ni? Ṣé dáadáa ni? Ṣé dáadáa ni lónìí? Báwo ni, ọ̀rẹ́ mi? Hello friends, this is Math Teacher, your favorite Yoruba teacher. Ní òní, a máa kọ́ ọ̀rọ̀ ojoojúmọ́ ní èdè Yorùbá. Today, we are going to learn common words in Yoruba language. Let's get started. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ìyá. Mother is ìyá. Ṣó lè pe ìyá? Ó yá, sọ ọ́. Ìyá. Ó yá, jẹ́ ká kọ́ ọ. Ṣó lè pe ìyá? Ìyá. Ṣó lè pe ìyá? Ṣó lè pe ìyá? Ìyá. Ṣó lè pe ìyá? Màmá. Mother can also be called màmá. Màmá. Ṣó lè pe màmá? Ó yá, sọ ọ́. Màmá. Ó yá, jẹ́ ká kọ́ ọ. Ṣó lè pe màmá? Màmá. Ṣó lè pe màmá? Ṣó lè pe màmá? Màmá. Ṣó lè pe màmá? Bàbá. Father is bàbá in Yoruba. Ṣó lè pe bàbá? Ó yá, sọ ọ́. Bàbá. Ó yá, jẹ́ ká kọ́ ọ. Ṣó lè pe bàbá? Bàbá. Ṣó lè pe bàbá? Ṣó lè pe bàbá? Bàbá. Ṣó lè pe bàbá? Ọmọ. Child is ọmọ. Ó yá, sọ ọ́. Ọmọ. Ọmọ mi ṣohun rere, tìrẹ á dára o. Ọmọ mi gbọ́ tèmi, tìrẹ á dára o. Ọmọ mi ṣohun rere, tìrẹ á dára o. Ọmọ mi gbọ́ tèmi, tìrẹ á dára o. Ọmọ. Child is called what? Ọmọ. Good job. Ó káre. Obìnrin. A girl or a woman is called obìnrin. Ó yá, sọ ọ́. Obìnrin. Obìnrin ni mí. Mo pé lálá. Obìnrin ni mí. Wọ́n dá mi sí rere. Obìnrin ni mí. Obìnrin ni mí o. What is a woman called in Yoruba? Obìnrin. And what is a girl called in Yoruba? Obìnrin. Ó káre. Ọkùnrin. A boy or a man is called ọkùnrin. Say that. Ọkùnrin. What is a boy or a man called in Yoruba? Ọkùnrin. Ó káre. Ọ̀rẹ́. A friend is called ọ̀rẹ́. Say that. Ọ̀rẹ́. What is friend called in Yoruba? Ọ̀rẹ́. Great job. Now, let's say everything together. Mother is called what? Ìyá. It can also be called what? Mama.
And what is father called? Bàbá. Ó káre, good job. Now, what is a child called? Ọmọ. And what is friend called in Yoruba? Ọ̀rẹ́. Ó káre, ẹ kú iṣẹ́. And what is a girl called in Yoruba? Obìnrin. A woman is also called what? Obìnrin. And what is a man called in Yoruba? Ọkùnrin. Good job.
Children, sit, sit down. It's time for us to watch Èdè Yorùbá Dùn Dé. Yeah.
Now let us watch our own Yoruba Miss Rachel.
Ah, wait oh, this is our own smart teachers for kids.
Ṣọlẹ̀ pé ìyá, ìyá, ṣọlẹ̀ pé ìyá, ṣọlẹ̀ pé ìyá, ìyá, ṣọlẹ̀ pé ìyá, ṣọlẹ̀ pé màmá, màmá, ṣọlẹ̀ pé màmá, ṣọlẹ̀ pé màmá, màmá, ṣọlẹ̀ pé màmá. Ṣọlẹ̀ pé bàbá, bàbá, ṣọlẹ̀ pé bàbá, ṣọlẹ̀ pé bàbá, bàbá, ṣọlẹ̀ pé bàbá.
Wow, this was fun. Ṣó lè pe ìyá?
Aṣọ, aṣọ. Cloth is aṣọ in Yoruba language. Aṣọ, ó yá sọ o. Ó káre. Nílẹ̀ Yorùbá, a fẹ́ràn oge ṣíṣe lọ́pọ̀lọpọ̀. A dẹ̀ ní oríṣiríṣi aṣọ tá a máa ń wọ̀. Aṣọ òkè, ìró, bùbá. Ṣùgbọ́n àwọn obìnrin wọ́n máa wọ bùbá, ìró, ìpèlé àti gèlè. Àwọn ọkùnrin wọ́n máa wọ bùbá, ṣòkòtò àti fìlà. Orin kan náà dẹ̀ wà tí mo fẹ́ràn gan nípa aṣọ. Òun ni aṣọ tó bá dára kó wọ̀ fọ́mọ rẹ̀. Ohun tó bá dára kó wọ̀ fọ́mọ rẹ̀. Aṣọ tó bá dára kó wọ̀ fọ́mọ rẹ̀. Ohun tó bá dára kó wọ̀ fọ́mọ rẹ̀. Ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Ọmọ láṣọ láyé, ọmọ láṣọ kọ́. Ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Cloth is what? Aṣọ. Ó káre. Bàtà. Shoe is bàtà. Ó yá sọ o. Bàtà. Bàtà ni ohun tá à ń wọ̀ sẹ́sẹ̀. Bàtà. Ó yá sọ o. Ó káre. Ìwé. Book is ìwé. Ó yá sọ o. Ìwé. Ìwé. Good job. Abọ́. Plate is abọ́. Abọ́. Sọ o. Ó yá tún sọ o. Abọ́. Ó káre. Ilé. House is ilé. Ó yá sọ o. Ilé. Good job. Ní báyìí, a tún máa sọ gbogbo ẹ̀ pọ̀. Right now, we are going to repeat everything again. Clothes is called aṣọ. Shoe is what? Bàtà. Ó káre, good job. Plate is what? Abọ́. Book is what? Ìwé.
You are doing well. Ó káre, ó kú iṣẹ́. House is what? Ilé. Ẹ káre, ẹ ń ṣe dáadáa, ẹ kú iṣẹ́.
Kókà, kókókà, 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 kókókà.
Bàtà rẹ̀ á dún kókókà. Bàtà rẹ̀ á dún kókókà tí o bá kàwé rẹ̀. Bàtà rẹ̀ á dún kókókà tí o bá kàwé rẹ̀. Bàtà rẹ̀ á dún kókókà. Bàtà mi á dún kókókà. Bàtà mi á dún kókókà tí n bá kàwé mi. Bàtà mi á dún kókókà tí n bá kàwé mi. Bàtà mi á dún kókókà. Aṣọ rẹ̀ á tàn dáadáa o. Aṣọ rẹ̀ á tàn dáadáa o tí o bá kàwé rẹ̀. Aṣọ rẹ̀ á tàn dáadáa o tí o bá kàwé rẹ̀. Aṣọ rẹ̀ á tàn dáadáa o tí o bá kàwé rẹ̀. Bàtà rẹ̀ á dún kókókà tí o bá kàwé rẹ̀. Bàtà rẹ̀ á dún kókókà. Kókó.
Mo lérò pé ẹ ń gbádùn gbogbo ètò bó ṣe ń lọ. Ní báyìí, a fẹ́ ka ìtàn pọ̀ nílẹ̀ Yorùbá. Ìtàn ṣe pàtàkì nítorí pé tá a bá ń ka ìtàn, a máa máa kọ́ nípa àṣà àti èdè wa.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ìwé ìtàn ọ̀rẹ́ méjì. Nígbà tí Rọ́mọkẹ́ jí, ó lọ sọ́dọ̀ ìyá rẹ̀. Ó kúnlẹ̀ pẹ̀lẹ́sẹ̀ méjèèjì, ó sì kí wọn. "Ẹ káàárọ̀ ìyá mi, ṣé dáadáa ni ẹ jí?" Ìyá rẹ̀ sì dáhùn pé, "Dáadáa ni mo jí, ọmọ mi." Rọ́mọkẹ́ béèrè nípa bàbá rẹ̀, ìyá rẹ̀ sì sọ fún un pé wọ́n jáde lọ síbi iṣẹ́. Rọ́mọkẹ́ tún béèrè pé, "Ìyá mi, ṣé mo lè lọ kí ọ̀rẹ́ mi Kẹ́mi? Ó ti pẹ́ tí mo ti rí i, àyún rẹ̀ sì ń yún mí." Ìyá rẹ̀ gbà á láyè láti lọ, ṣùgbọ́n wọ́n gbà á nímọ̀ràn pé kí ó padà délé kí ìràwọ̀ tó yọ, kí ó sì rántí láti mú èso dání lọ fún Kẹ́mi. Inú Rọ́mọkẹ́ dùn gan-an, ó dúpẹ́ lọ́wọ́ ìyá rẹ̀, ó sì ṣèlérí pé òun yóò tètè padà. Ìyá rẹ̀ tún rán létí pé kí ó máa ṣọ́ra lójú ọ̀nà, kí ó sì wo ọkọ̀ dáadáa. Rọ́mọkẹ́ sáré lọ múra, ó wọ aṣọ tuntun, ó sì wọ bàtà tuntun, ó ya irun rẹ̀ dáadáa, ó sì mú èso dání lọ, ó tún kí ìyá rẹ̀ kó tó lọ. Nígbà tí Rọ́mọkẹ́ délé Kẹ́mi, ó kan ilẹ̀kùn. Ìyá Kẹ́mi jáde, Rọ́mọkẹ́ kúnlẹ̀, ó sì kí wọn dáadáa. Kẹ́mi sáré jáde láti kí Rọ́mọkẹ́, wọ́n dì mọ́ra wọn, inú wọn sì dùn gan. Rọ́mọkẹ́ sọ pé, "Kẹ́mi, àyún rẹ̀ ti yún mí, báwo ni ìlú ẹ ṣe rí?" Kẹ́mi dáhùn pé, "À, ìlú mi dùn púpọ̀ o. Mo lọ sọ́dọ̀ bàbá bàbá mi, à ń pè wọ́n ní bàámi, wọ́n sì kọ́ mi ní nǹkan púpọ̀." Kẹ́mi bẹ̀rẹ̀ sí ń kọrin. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Inú Rọ́mọkẹ́ dùn, wọ́n sì jọ kọrin pọ̀. Kẹ́mi sọ pé òun kọ́ bí wọ́n ṣe ń gbin èso, ẹ̀fọ́ àti ata. Òun sì kọ́ bí a ṣe ń lo ọkọ́ àti àdá. Rọ́mọkẹ́ rẹ́rìn-ín, ó sì sọ pé òun mọ̀ dájú pé Kẹ́mi gbádùn ara rẹ̀ nílùú. Rọ́mọkẹ́ tún sọ pé, "Èmi náà gbádùn ọdún, ìyá àti bàbá mi ra aṣọ àti bàtà tuntun fún mi, wọ́n sì mú mi lọ wo eré sinimá." Lẹ́yìn náà, Kẹ́mi àti Rọ́mọkẹ́ jẹun pọ̀. Kẹ́mi dúpẹ́ lọ́wọ́ Rọ́mọkẹ́ fún àwọn èso tí ó mú wá. Nígbà tí Rọ́mọkẹ́ rí pé ilẹ̀ ti ń ṣú, ó dágbére fún Kẹ́mi àti ìyá rẹ̀. Wọ́n dì mọ́ra wọn lẹ́ẹ̀kan sí i. Nígbà tí Rọ́mọkẹ́ délé, ó lọ kí ìyá rẹ̀. Inú ìyá rẹ̀ dùn pé ó tètè padà sílé. Rọ́mọkẹ́ sọ fún wọn gbogbo ohun tí òun àti Kẹ́mi ṣe. Inú ìyá Rọ́mọkẹ́ dùn. Wọ́n sì sọ pé kí Rọ́mọkẹ́ jẹ́ kí àwọn lọ sílé ìdáná láti lọ ṣe oúnjẹ nítorí bàbá rẹ̀ kò lè pẹ́ dé mọ́. Pẹ̀lú inú dídùn, Rọ́mọkẹ́ tẹ̀lé ìyá rẹ̀. Òpin ìtàn. Mo lérò wípé ẹ gbádùn ìtàn yìí. Ó dìgbà o. Mo lérò wípé ẹ gbádùn ìwé ìtàn ọ̀rẹ́ méjì.
Ní báyìí, a máa sọ àwọn ẹ̀kọ́ tí a kọ́ nínú ìwé ìtàn náà. Àkọ́kọ́, kí a máa kí àwọn èèyàn. Bí a ṣe rí nínú ìwé yẹn, Rọ́mọkẹ́ bí ó ṣe jí, ó lọ kí ìyá ẹ̀. Ìgbà tó dé ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀, ó kí ọ̀rẹ́ ẹ̀ Kẹ́mi. Ìgbà tó tún rí ìyá Kẹ́mi, ó kí wọn. So kí a máa kí àwọn èèyàn. Ìkejì, kí a máa dágbére ká tó jáde. Kí Rọ́mọkẹ́ tó lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀, ó sọ fún ìyá ẹ̀, ó gba àyè láti lọ, kò kọ̀ lọ. Ìkẹta, kí a tẹpá mọ́ṣẹ́, ká má yọ̀lẹ nítorí pé ọ̀lẹ kò dára. Ìkẹrin, tí a bá fẹ́ lọ kí èèyàn, ká máa gbé nǹkan dání, ká má kọ̀ lọ lọ́wọ́ òfo. Bí ẹ ṣe rí ìgbà tí Rọ́mọkẹ́ lọ kí ọ̀rẹ́ ẹ̀, ó gbé èso dání láti lọ kí. Ẹ̀kọ́ ta tún kọ́ ni pé kí a máa gbọ́ràn. Nígbà tí Rọ́mọkẹ́ máa jáde, ìyá ẹ̀ sọ fún un pé kí ó tètè délé. Kò dẹ̀ pẹ́, bó ṣe ṣetán lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀, ó wálé. Inú ìyá ẹ̀ dẹ̀ dùn. Kí a máa gbọ́ràn, tá bá gbọ́ràn sọ́wọ́ òbí wa, inú wọn máa dùn gan. Èdè Yorùbá dùn dé.
Ọkọ̀. Ọkọ̀. Bus is ọkọ̀. Say that. Ọkọ̀. Ọkọ̀ ilé-ìwé. School bus is ọkọ̀ ilé-ìwé. Say that. Kẹ̀kẹ́ nínú ọkọ̀ yí kàkà, yí kàkà, yí kàkà. Kẹ̀kẹ́ nínú ọkọ̀ yí kàkà, káàkiri ìlú. Ilẹ̀kùn. Door is ilẹ̀kùn. Say that. Ilẹ̀kùn. Good job. Okay. Okay. Up is okay. Say okay. Okay. Ẹ jẹ́ ká wo òkè. Look up. Ó yá, wo òkè. Ó yá, wo òkè. Kí lẹ rí lókè? Ah, ìràwọ̀. Ìràwọ̀. Star is ìràwọ̀. Say that. Star is ìràwọ̀. Ìràwọ̀ bíi lójú ọ̀run. Mo fẹ́ mọ bí ó ṣe jẹ́ lórí òkè òfurufú bí òkúta iyebíye. Ìràwọ̀ bíi lójú ọ̀run. Mo fẹ́ mọ nǹkan tó jẹ́. Star is what? Ìràwọ̀. Ìsàlẹ̀. Ìsàlẹ̀. Down is ìsàlẹ̀. Say ìsàlẹ̀. Ìsàlẹ̀. Good job. Ènìyàn. People is ènìyàn. Say that. Ènìyàn. People is called what? Ènìyàn. Good job. Ní báyìí, a máa tún sọ gbogbo ẹ̀ pọ̀. A máa tún sọ gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀. Ọkọ̀. Bus is ọkọ̀. School bus is ọkọ̀ ilé-ìwé. Up is what? Okay, yes. Down is what? Ìsàlẹ̀. Star is what? Ìràwọ̀. Ó káre, ẹ kú iṣẹ́. And people is ènìyàn. Door is what? Ilẹ̀kùn. Good job. Ẹ káre, ẹ ń ṣe dáadáa.
Kẹ̀kẹ́ nínú ọkọ̀ yí kàkà, yí kàkà, yí kàkà. Kẹ̀kẹ́ nínú ọkọ̀ yí kàkà, káàkiri
Sókè sílẹ̀, àwọn ènìyàn nínú ọkọ̀ lọ sókè sílẹ̀ káàkiri ìlú. Ilẹ̀kùn nínú ọkọ̀ ó ṣí ó ń pàdé, ó ṣí ó ń pàdé, ó ń ṣí ó ń pàdé. Ilẹ̀kùn nínú ọkọ̀ ń ṣí ó ń pàdé káàkiri ìlú.
Ó yá, ẹ jẹ́ ká ṣeré pọ̀. Let us play this game together. This board right here is used for playing a Yoruba game called Ayo, but we'll be playing our own game differently, but it's still going to be fun. Let's get started. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. In this game, a stone will move through the Ayo holes. As the stone moves, we will count the holes together in Yoruba: 1 ọ̀kan, 2 èjì, 3 ẹ̀ta. When the stone stops, a picture will appear. Then we will say the name of the picture in Yoruba. Are you ready? Let's get started. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Let's start counting together. Ó yá, ẹ jẹ́ ká kà á pọ̀.
1 ọ̀kan, 2 èjì, 3 ẹ̀ta. Dúró!
Stop counting.
What is this called in Yoruba?
Ilẹ̀kùn. Ilẹ̀kùn. A door is called ilẹ̀kùn. Good job, ó káre. Let's start counting together. Ó yá, ẹ jẹ́ ká kà á pọ̀.
1 ọ̀kan, 2 èjì, 3 ẹ̀ta, 4 ẹ̀rin, 5 àrún. Dúró!
Stop counting.
What is this called in Yoruba?
Bàtà. Bàtà. A shoe or a slippers is called bàtà. Good job. Let's start counting together. Ó yá, ẹ jẹ́ ká kà á pọ̀.
1 ọ̀kan, 2 èjì. Dúró!
Stop counting.
What is this called in Yoruba?
Ìràwọ̀. Ìràwọ̀. A star is called ìràwọ̀. Good job. Let's start counting together. Ó yá, ẹ jẹ́ ká kà á pọ̀.
1 ọ̀kan, 2 èjì, 3 ẹ̀ta, 4 ẹ̀rin. Dúró!
Stop counting.
What is this called in Yoruba?
Aṣọ. Aṣọ. A cloth is called aṣọ. Good job. Ní báyìí, a ti wá síparí eré ṣíṣe. Mo lérò wípé ẹ gbádùn ẹ̀. Ó dìgbà o.
Ha! Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo lérò wípé ẹ gbádùn èdè Yorùbá dùn ti òní nítorí pé èmi ń gbádùn ẹ̀ gan-an. A ti wá ṣetán o. Ó dìgbà. A máa pàdé láyọ̀ lọ́jọ́ ìmíì. Ó dìgbà o.
Èdè Yorùbá dùn dé. Èdè Yorùbá dùn dé. Wá kọ́ Yorùbá pọ̀. Ẹ wá kọ́ Yorùbá pọ̀.
Smart Teachers for Kids.